Ọmọ Yorùbá, ọ̀rọ̀ wa ti já sọpẹ́. Èmi la ò ní yọ̀ sí ẹ́, èmi la ò ní yọ̀ sí ẹ́, èmi la ò ní yọ̀ sí ẹ́, gẹ́gẹ́ gẹ́dìgẹ́dìgẹ́ ẹ́ o. Ìjà dópin, ogun ti ṣẹ́. Mi mú nǹkan ó dùn mí. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ wa ti já sọpẹ́ nísìnyí báyìí. Ẹ̀yin tẹ́ ní a lè gba Yorùbá Nation láéláé, bó lẹ fojú sí báyìí? Ẹ̀yin tẹ́ sọ pé entertainer ni wọ́n jọ́ kìíní àná, mo rántí pé Ààrẹ Gani Adams sọ́ngbà kan, níbo la fẹ́ fojú sí báyìí? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ kẹ̀yìn sí Yorùbá Nation, níbo lẹ fẹ́ fojú sí báyìí pẹ̀lú ìròyìn ayọ̀ tó ṣẹlẹ̀ yìí? Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé olóṣèlú lọ, tẹ́ lọ gbowó títí yóò lè jẹ́ kẹ́ padà wá sáàrin wa mọ́, níbo lẹ fẹ́ fojú sí báyìí o? Ẹ̀yin tẹ́ sọ pé àwa tá à ń ṣe Yorùbá Nation, a ò lọ́pọlọ, a ní làákàyè, kí lẹ fẹ́ ṣe báyìí nísìnyí? Ọlọ́run mà ṣe, mo dúpẹ́ o. Ọlọ́run mà ṣe o tó ṣe mí lẹ́ni tó ní ìtẹ́lọ́rùn, ó ṣe mí lẹ́ni tó wà contented, ó jẹ́ kówó ranjú mọ́ mi. Ọlọ́run mà ṣe o. Kí làbá máa sọ ọ́ ní ìbáyìí? Ọmọ Yorùbá, a kú oríire. Ẹjá bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire, nítorí wípé àwọn àjọ àgbáyé wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kan báyìí. Kódà ohun tó dẹ̀ jẹ́ answer ẹ̀, àwọn àgbààgbà Yorùbá kan ti fún mi, wọ́n ní kí wá play ẹ̀ síta kí gbogbo ayé gbọ́. Kí nìkan tí wọ́n sọ? Gbogbo ara mọ̀ openly pé àwọn àjọ àgbáyé, they all know what is going on, but ohun tí wọ́n bá ti pe àjọ àgbáyé tí wọ́n ń dá sí most of the time, àfi tó bá rí i pé wọ́n ní interest nínú nǹkan tí ó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, òun lẹ máa rí tó fi máa ń sáré appear ń bẹ̀. Ṣùgbọ́n ohun tí Western world tàbí international communities tàbí United Nations, ohun tí wọ́n bá ní jẹ níbẹ̀, wọn kì í sáré dá sí tí ó bá dogun kó di wàhálà. Now, tẹ́ bá rántí dáadáa, ah, ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section wípé òmìnira yìí la fẹ́, ẹ ṣe tẹ̀dẹ̀ ti fẹ́ fún wa. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ síbẹ̀ pé òmìnira tẹ́ fẹ́ fún wa o, ẹ má fún wa ní conditional òmìnira. Mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní o. Ọmọ Yorùbá, a ti wà nínú ọpẹ́, a ti wà nínú ayọ̀, a ti wà nínú ìfọ̀kànbalẹ̀. Mi ì fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Ọmọ Yorùbá, níbi tí àwọn bàbá wa emeritus, merited, intelligent, distinguished, loyal, integrity Professor Adébánjí Akíntóyè àtọmọ wọn, bàbá wa Dr. General, Generalissimo, Commander, Captain, Field Marshal Ọmọlúàbí Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá méjèèjì tó kó adélẹ̀ rírí. Ọmọ Yorùbá, ẹ ṣí ẹ broadcast fàyà, nítorí wípé kí ni? Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Now, lára àwọn condition táwọn àjọ àgbáyé fún wa, wọ́n ní àwọn rí pé a ní good points. Tẹ́ bá dẹ̀ rántí, a lọ, a ti fún Nàìjíríà ní lẹ́tà, a ti fún àwọn tó kó wa lẹ́rú tó jẹ́ colony wa, which is British, a ti lọ fún prime minister àwọn ní lẹ́tà, wọ́n dẹ̀ ti gbà, wọ́n dẹ̀ ti confirm pé àwọn gbà. United Nations, a ti kọ lẹ́tà sí wọn, a ti ṣoríṣiríṣi. Kódà gan, wọ́n fún àwọn bàbá wa l'appointment ìgbà kan pé kó wá. Gbogbo ẹni kọ́ la máa fi bí àwọn lọ, bí àwọn lọ, ìyẹn ò ṣe, ìyẹn ò fi bẹ́ẹ̀ kàn àwa public. Kò dẹ̀ ṣé nǹkan tèmi náà máa sọ síta for now. Ọmọ Yorùbá, wọ́n wá ní ká lọ ṣe nǹkan kan. Kábíyèsí Elédùmarè, wọ́n ní tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la mọ ohun tá à ń ṣe. Wọ́n ní alákọ̀ọ́kọ́, a ò gbọ́dọ̀ fi nǹkan kan bò mọ́ anything, bóyá wọ́n pààyàn anywhere ni o. Wọ́n ní anywhere tí nǹkan bá ti ṣẹlẹ̀.
Ká gbìyànjú ká máa ní footage ẹ̀ lọ́wọ́. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, wọ́n ní gbogbo àwọn ìgbèríko ìgbèríko ìgbèríko, àwọn ò rí kí ariwo wá níbẹ̀. Gbogbo àwọn nǹkan tí satellite wọ́n pick is between the city, àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá, tó dífá fún wípé àwa tá à ń ṣe Yorùbá Nation, a ní láti bẹ̀rẹ̀ sí ní lọ sáwọn ìgbèríko, àwọn abúlé tó wọnú gbó tí ó jì sí àwọn reserve forest táwọn olórí burúkú yìí wà. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo wọn síta. Wọ́n ní láti wákàtí ìlọ, àwọn olóṣèlú tá a bá ti fura sí, ká bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn, ká máa pariwo lé wọn with evidence. Wọ́n náà wọ́n wà lórí ọ̀rọ̀ wa. Ṣe mọ̀gá Akíntóyè sọ láìpẹ́ yìí, wọ́n ní country wa ti fẹ́ bọ́ sí tán, which is true because mo wà nínú system. Àwọn bàbá yìí, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Ṣé Ọláyọmí Kóìkì náà la fẹ́ sọ ni? Ọláyọmí Kóìkì is working tirelessly. Ọláyọmí Kóìkì, he did not have his private life again. Gbogbo life tí wọ́n ní nísìn is Yorùbá Nation life, just like I do, just like a lot of genuine media do. Ọmọ Yorùbá, mo gbé audio méjì kan wá láàárọ̀ yìí tí mo fẹ́ play. Bí bá wọ́n ṣe ń play audio yẹn, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, gbogbo àwọn jàǹbá tẹ́ mọ̀ táwọn Fúlàní, táwọn olórí burúkú Fúlàní yìí tí àwọn àjọ àgbáyé fẹ́ fi òpin sí iṣẹ́ wọn, mi ò fẹ́ fi gbẹnu sọ̀rọ̀ nínú audio tí mo tí bá ti ń play audio yẹn lọ, ẹ máa kọ sí comment section wípé Fúlàní ló pa lágbájá báyìí, Fúlàní ló pa tàmẹ̀dù báyìí, Fúlàní ló jí lágbájá báyìí gbé, Fúlàní ló gbó ransom ẹ lágbájá báyìí, olórí wa báyìí nílẹ̀ Yorùbá ti sọ báyìí rí, kẹ́ lọ listen sí. Olóṣèlú Nàìjíríà ti sọ báyìí rí, wọ́n ti ṣe báyìí rí fún olóṣèlú kan. Ẹ mọ̀ àwọn atrocities, pàápàá jùlọ lóòótọ́, gbogbo wa náà lè yàn, ṣùgbọ́n àwọn tẹ máa jẹ́ kórúkọ wọn pọ̀ jù, àwọn tí gbogbo èèyàn mọ̀, tó jẹ́ pé international community can reach their family easily. For example, Dr. Fatai Aborode, ọkọ olóyún, tá àti ẹ̀ tètè fúra ń gbà yín nípa títọ́ olóyún, tá à ń gbóríṣiríṣi ọ̀rọ̀. Mr. Gbénga, wọ́n pa máì nífọ̀nà ìfọ̀ṣù. Àwọn baálẹ̀, àwọn ọba Èkìtì méjì, ṣé Èkìtì ní àbúrò àkàtì Èkìtì, tí wọ́n pa wọ́n ní ìfọ̀nà ìfọ̀ṣù, tí wọ́n pa ọba bí ìgbà tí Ògún bá pajá. Ẹ ṣàmọ̀ bí Ògún ṣe máa pajá tó máa fi ń ráre. Wọ́n wá ń gbé ọba aládé nínú àgbàrá ẹ̀jẹ̀, wọ́n yìnbọn fọba aládé, ó dẹ̀ wọlé nílẹ̀ Yorùbá. Èèwọ̀ òrìṣà, èèwọ̀ àìgbọ́dọ̀ tó tà ń sọ nìyẹn. Ẹ̀sìn àwọn Fúlàní, àwọn olórí burúkú Fúlàní yìí, látòrí Sultan of Sokoto, Sátánì Sokoto, dé orí àwọn ọmọ wọn, they never mean good. Wọ́n gbé ẹ̀sìn wá fún yín, wọ́n wá ń lo ẹ̀sìn. Religion is a good thing. Religion is supposed to be the way of life, but unfortunately, àwọn ọmọ Yorùbá, we have a wrong representative of Islam in Nigeria. 95% àwọn tó ń represent Islamic, nǹkan tó máa jẹ ló ń wá, ohun tí wọ́n máa jẹ lásánlásán òun ló ń wá. Àwọn àfáà tó ń pariwo lé Wàsíù Àyìndé, tó ń ṣoríṣiríṣi, àgbọ̀ kíkọ̀ọ̀kan nu yín sọ pé Fúlàní jíyàn gbé ní Kwara State lẹ́nu ọjọ́ 3 yìí. Ẹ wo àwọn tí wọ́n ní wọ́n jí gbé, kò ṣẹ̀mí ló wà lára wọn. A ò rí àáfàá kan ṣo báyìí kó condemn kidnapping ní Kwara State. Tí nǹkan kékeré bá dẹ̀ ṣẹlẹ̀, tẹ́nìkan bá sọ̀rọ̀ nípa Islam tàbí tó bá bu yín, tí ò bá bá yín lára mu, ẹ sáré gba kóòtù lọ, ẹ file case, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ máa ná owó yín lé nǹkan tí ò nítumọ̀. Ẹ fi nǹkan tó nítumọ̀ sílẹ̀, ẹ wá rán ohun tí ò nítumọ̀. Ọlọ́run tó láti gbèjà ara ẹ̀. Ẹ̀yin àfáà tẹ máa ń kó àwọn èèyàn lọ court, ẹ mọra yín, mi nídàá ti dárúkọ gbogbo yín. Owó tó jẹ́ kẹ́ dájọ́ kẹ́ fi fight insecurity nílẹ̀ Yorùbá, ẹ wá fi ń ṣe rádaràda rédèrèdè. Mo gbọ́rọ̀ kan tí bàbá mi dáadáa Akéwùgbà Gold tí wọ́n sọ.
Wọ́n ní níbi táwọn ọba dé yìí, àwọn ò lè náwó kóòtù mọ́, àwọn fẹ́ face life àwọn. That's true. Ibẹ̀ la ti ń rá àwọn kan tó jẹ́ pé lọ́sẹ̀ kan kò ń ṣe bí kọ́ márùn ọmọ Yorùbá lẹ́wọ̀n. And you are calling yourself a man of God. Ìwọ tó jẹ́ man of God, tí olóyè Sunday Igboho dìde pé káwọn Fúlàní má pa wá mọ́, tí o ò lè sáré jẹ́ kejì wọn kẹjọ máa pariwo fún òtítọ́, fún security, not even the separation of Nigeria, on security. Ẹ wo bí Fúlàní ṣe ń pààyàn lọ́tún tó ń pààyàn lọ́sì. Ṣègbẹ́ gbọ́kàn tí búrọ́dà mi dáadáa, Àfa Labib Lágbàjì, tí àwọn náà sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n ní ẹni táwọn bá jọ jẹ́ mùsùlùmí lọ́mọ ìyá àwọn o, ẹni tí ìyá kan náà àbá kan náà jọ bí àwọn tí ò ṣe Islam kò ń ṣe ọmọ ìyá wọn. Can you imagine that? Ọmọ Yorùbá ẹgbẹ́ àwọn kò ń ṣe ọmọ ìyá àwọn, ẹni táwọn jọ ń ṣe ẹ̀sìn Islam òun nìkan lọmọ ìyá àwọn. Wọ́n ti gbàgbé wípé Yorùbá ni wọ́n kí wọ́n tó lọ kọ́ èdè lédè. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Mo fẹ́ play àwọn audio kan fún yín. Ah, ọmọ Yorùbá, mo máa ń sọ fún yín wípé òòṣà ni olóyè Sunday Igboho. Ẹni tó lọ rán ẹni oríṣàdá òun ni olóyè Sunday Igboho, torí pé lẹ́yìn tẹ́ bá audio méjì tẹ́ fẹ́ gbọ́ yìí, nínú audio yẹn, ẹni tí ó bá lẹ́mìí dáadáa, ó máa sunkún. Ẹni tó bá wá lọ́kàn tó dáa, ó máa bẹ̀rẹ̀ sí ní tọrọ dáríjì lọ́wọ́ ẹlẹ́dàá Chief Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè àti gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ ti bu ẹnu àtẹ́lù. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹni tó bá ní good heart. Èmi fún ara mi, mo ti kéde ayé láàárọ̀ yìí, ṣùgbọ́n ohun tí ó jẹ́ kẹ́kùn mi pọ̀ ní wípé gbogbo nǹkan tí wọ́n sọ yìí ò jẹ́ news, because olóyè ti sọ àti kò jẹ́ new, kò jẹ́ tuntun sí mi. Ohun tó lóye Sunday Igboho ti sọ ní tó pariwo síta, táwa gan ti sọ fáwọn èèyàn ni, but ó wá ń dùn mí pé àwọn tó wá padà ń sọ̀rọ̀ yìí, àwọn tó ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbógun tì wá kó tó ní time tó kù díẹ̀ tá a fẹ́ ṣe election, tá à ń bẹ gbogbo ayé wípé election kọ́ ló kàn, ẹ jẹ́ káwa Yorùbá ká wà lórí round table, ká decide ibi tá a fẹ́ lọ. Ṣa fẹ́ continue Nàìjíríà ni? Ṣa fẹ́ pín ni? Ṣa fẹ́ ṣe regional system of government ni? Ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ sọ. Àwọn kan wà, Nàìjíríà lọ campaign fún, ìyẹn àwọn àríjẹ nídìí màdàrú. Àwọn kan dẹ̀ wà, regional system of government lọ pariwo fún, tí wọ́n yé wọn. Àwa kan dẹ̀ wà tó jẹ́ pé òmìnira là ń pariwo fún, pé total freedom. Lóòótọ́, àwa ò support coup, a support kíkéèyàn dìtẹ̀ gbàjọba. Ẹ wo Burkina Faso nísìn, ẹ wo bó ṣe ṣe dáadáa. They now have 100% control over their land, though we don't support the act, the process in which he gained that power. I support it, but sí situation máa ń wà rántí ẹ̀ ńgbà míì tí mo lè sọ pé situation ló wà rántí ẹ̀. Now, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní play audio yìí fún yín. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section. Ẹ máa ṣàdúrà fún Chief Sunday Igboho, ẹ máa ṣàdúrà fún bàbá Akíntóyè, ẹ máa ṣàdúrà fún Mass B TV, ẹ máa ṣàdúrà fún Koiki Media, ẹ máa ṣàdúrà fún World Media Home Base, ẹ máa ṣàdúrà fún YSDM Media, ẹ bá wa kẹ́ máa ṣàdúrà fún ìyá wa Yèyé Dára, Lady K, Bàbá Èkìtì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àṣà àti ṣe ẹ̀mí bàbá Olúṣọlá. Ẹ máa ṣàdúrà fún gbogbo àwa tá a jẹ́ ọmọ ọkọ Yorùbá, nítorí wípé Ọlọ́run ti déṣẹ́ wa ládé báyìí. Níbo làwọn ọ̀tá wa fẹ́ fojú sí? Awífúnni kó tó dá ní àgbà ìjàkadì ni. Nígbà táwa ń sọ fún yín wípé gbogbo àwọn Haúsá tẹ̀ ń wò yìí tó wà in politics, nígbà táwa sọ fún yín wípé terrorist ni wọ́n, ẹni rọ́là ń pa ẹ̀ ní à ń bá wọn lórúkọ jẹ́ ni. Kábíyèsí Elédùmarè, ìyàwó kan nu wọn ti jẹ́wọ́, ó ti sọ̀rọ̀. Àwọn àgbààgbà Yorùbá wá send audio yẹn sí mi, wọ́n ní Masbi, lọ play ẹ̀ síta. Lára nǹkan tí àwọn international community tí wọ́n ń demand fún lélẹ̀, kó má jẹ́ àwa nìkan la máa pariwo. Mo dẹ̀ sọ̀rọ̀ kan fún wa, mo ní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ogun àjọ máa ṣiṣẹ́ yìí. Ìwọ tó bá mọ̀ pé o lè sọ̀rọ̀ báwa ṣe ń sọ, jẹ́ ká mọ̀. O lè ṣe audio, Ẹ lè má dárúkọ ara yín, ẹ ṣe audio, a máa play ẹ̀ fún public, everybody á gbọ́. Tó bá dẹ̀ pé fídíò ni, ẹ lè record fídíò, ẹ send ẹ̀ sí mi, màá gbé jáde fún yín, because international communities want to hear different voice and different faces. Kó má jẹ́ pé àwa tá à ń sọ láti bẹ̀rẹ̀, àwa náà nìkan náà sì là ń sọ, à increase, à ní dínkù lágbára Ọlọ́run, a máa máa increase sí ni. Gbogbo díẹ̀ tí ń jẹ́ tọ́lọ́run, ògo ọmọ Yorùbá ò ní wọ mi. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi báyìí. Kábíyèsí Elédùmarè, àní mò ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, mo dẹ̀ ń sunkún. Má ṣe o, ìdí tí mo ṣe ń sunkún, èmi nìkan ló yé. Yes, pé ẹja máa gbọ́ lọ. Mi ì tí bọ́ sí eégún láti kẹ́yìn ìgbàlẹ̀ o, preamble lélẹ̀.
We want to let Nigerian people to know you very well. Yes. For social media. But without social media, no one knows how we suffering, how much we suffering in the Fulani regime. Traditional ruler, or religion ruler, or politician ruler, or a terrorist.
Ṣé ń gbọ́?
Like Fulani terrorists or Fulani agenda. I told you people, 16 terrorist Fulani who's unalive in Edo are Fulani. Fulani tried to deceive Hausa to tell the world those people are Hausas. You know why? Because they want to cause problem between Hausas and indigenous.
Ṣé ń gbọ́?
As usual, Fulani used to do that a lot.
Ṣé ń gbọ́? Ẹ ti gbọ́ nǹkan.
Many years ago. We are Hausa people, we don't know. That's why now Hausa people are angry with the Fulani.
Lọ́mọdé abáyé.
We are very angry.
Mo ń là.
We hate them. We don't like them. Because they use religion to divide us, to rule us. Because we are nice people. We don't lie. We thought they are honest when they say anything. But not anymore, Fulani. Hausa people, look at them. You know this guy.
Ìjọ, mo fẹ́ mú mi, mò ń bọ̀.
Governor of Kano. He went to Ondo for 16 terrorists, Fulani, look their right. How about our right, Hausa people? How about 7 million Hausas, Fulani unalive them during Buhari regime? Hausas, we have to think about it. Hausa people, we have to think about it.
Ṣé ń gbọ́?
We have to let Fulani to pay for what have they done for us.
Ẹ
You see them?
Ẹ máa gbọ́ o.
They are all Fulani. No one single Hausa man among them.
Ṣé ń gbọ́?
All of them are Fulanis.
Fine.
Next time, Hausas, do not vote for Fulani anymore.
Terrorist.
Stop pray behind Fulani scholars. Stop respect Fulani traditional ruler. They are all Boko Haram leader.
Ṣé ń gbọ́? Kí ló sọ mẹ́ẹ̀?
You let me tell you something, Nigeria. Badaru Abubakar, Mr. Defense, he are a terrorist. He is a terrorist.
Ṣé ń gbọ́? Ṣé Masbi ló sọ? No.
Nuhu Ribadu is a terrorist.
Ṣé ń gbọ́? Ṣé mo sọ? Èmi kọ́.
Bala Matawalle, former governor of Zamfara, is a terrorist. El-Rufai, Atiku Abubakar, Rabiu Musa Kwankwaso, Sunusi Lamido Sunusi, Sule Lamido, Gumi, Pantami, Abdallah Gadon Kaya, Yahaya Jingir, Mansur Sokoto, all of them supporting this terrorist activity Fulani doing now.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
To be frankly with you, those people carrying gun around Nigeria, they are not a real terrorist. A real terrorist is Shekau of Sokoto. If we want peace in this country, we have to catch them.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
As they catch Bello Bodejo, yet Allah leader. He's in prison now. But he's an leader.
If you want peace in this country, so we have to catch Shaitan of Sokoto or Sultan of Sokoto.
Ṣé ń gbọ́?
He is a big leader of terrorists in this country.
Ṣé ń gbọ́? Ṣé mi mo sọ?
If you want peace in this country, we have to catch Tahir Bauchi, Azazzaki, Karibala, Yahya Jingir, Gumi.
Yẹ̀yẹ́. Ṣé ń gbọ́?
If you want peace, if we want peace in Nigeria, we have to catch these people.
Ṣé ń gbọ́?
Seriously, all of them are terrorists. They are the leader of Boko Haram. Yes, they are the leader of Boko Haram. Who is Boko Haram? Buba Marwa Maitatsine, who's unalive millions of Hausa people. I was a little girl. Many of them, you don't know about him. Buba Marwa Maitatsine, he is a Fulani man. Sheikh Shagari brought him to Nigeria. He is in Cameroon.
Ṣé ń gbọ́?
More than 2 million houses. Buba Marwa Maitatsine unalive them. He used religion. Hausa people, we have to wake up. Do not let anyone to use religion to deceive you. They don't care about religion, Fulani. They don't have religion. They don't have religion.
Ṣé ń gbọ́?
As they don't have land, they don't have clothes,
Ṣé a sọ fún yín? Ṣé a sọ fún yín? Ṣé ń gbọ́? Very good.
They are gypsy. So why you let this gypsy to deceive you? Hausa people, we have a great history. We are nice people. We are very peaceful people. Stop being Fulani women. And thank you, because I heard a lot of good news. Thousands of Hausa people divorce Fulani women. It really makes me happy.
Ṣé ń gbọ́? Àwọn Haúsá tí ń divorce àwọn obìnrin Fúlàní.
Thanks, Hausa people. Thank you, Hausa people.
Very good.
You make me happy.
Very good. Yẹ̀yẹ́.
Because we don't want any children between Hausa and Fulani.
Báwo ṣe bàjẹ́? Bàbá ìbàdàn
We don't like them. We are clean, nice people.
Inú mi
We don't want mix our blood with the evil people.
Very good.
Look at them. Hausa people, do you remember when Fulani burned 42 houses in the bus? No one single Fulani say anything about it. Do you remember?
Up to now.
When Fulani unalived 200 Hausa Muslims in the mosque during Friday prayer. Do you remember when Fulani unalived Hausa Christian in the churches in Kaduna State? No one said anything about it.
Yes.
How about Jos? How about Benue? How about Taraba? How about Kaduna, Southern Kaduna?
Can you imagine?
Fulani unalive people day and night. No one say anything. So our life have no value? This is question for Nigerian people. My name Adam Vegetani.
Ṣé ń gbọ́? Now, ẹ gbọ́ ọkọ̀ tí wọ́n máa yẹn sọ. A sì máa láwọn wèrè tó máa gbọ́ tó máa ní ọlọ́pàá ìyàyà nínú yẹn lọ́mà. A tún sì máa láwọn wèrè tó máa jáde tó máa wá tákù wọ́n máa yẹn ṣe. Ṣe rí i pé ohun tó lóye ń sọ ó rí bí àbí kò rí bẹ́ẹ̀? Ẹ rí i pé ohun táwa tá à ń ṣe Yorùbá Nation tá à ń pariwo nísìnyí báyìí, àwọn international communities wọ́n làwọn fi máa gbọ́ different ohun, because nísìnyí báyìí wọ́n ti mú òmìnira wa kọ́ fi lé wa lọ́wọ́ ló kù. Òun ló dífá fọ́rọ̀ tí mo sọ lánàá. Èyí tábà tí wo fídíò tí mo ṣe lánàá, mo fọlọ́run bẹ̀ yín, ẹ lọ wò ó. Number one, rally tá a fẹ́ ṣe yìí kò tí pọ̀ jù tá a bá rí about 200 million ọmọ Yorùbá all over Africa kó máa bọ̀ ní Nàìjíríà. Gbogbo ọmọ Yorùbá tó bá possible gan káàkiri àgbáláyé, but ìyẹn ò fi bẹ́ẹ̀ possible torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tó wà ní Western world, àwọn náà lọ support ìjọ ₦5, ₦10, ₦20 tó ń fà wá ta wà ní ta fi ń ìnú táwọn ns yóò fi dúró. Ìjọ nation ti yarí báyìí báyìí, àwọn Haúsá ti yarí báyìí báyìí, Ìgbò ti yarí báyìí báyìí, Yorùbá ti yarí báyìí báyìí.
Àwọn Middle Belt ti yarí báyìí báyìí. Ẹ sọ fún mi, gbogbo àwa tá a jẹ́ original owner Nàìjíríà, a ti sọ pé a fẹ́ máa lọ, torí pàwa ni wọ́n pè pọ̀ nígbà tá a fẹ́ jọ dìkan náà. Àdéjọ dìkankan náà mọ̀, oníkálukú máa bá tiẹ̀ lọ. Àwọn Haúsá ti declare pé Haúsá, ilẹ̀ Haúsá o, Haúsá ló ní. Kódà àwọn Haúsá, wọ́n ti ń divorce anyone tó bá fẹ́ Fúlàní nínú wọn. Wọ́n ti ń divorce àwọn Fúlàní yẹn. Wọ́n mọ̀ pé ọ̀ka bí ọmọ ọlẹ́ ó bí oró ni. Àìmọ̀ nǹkan tẹ́ pa tiẹ̀ ń bọ̀ tó bá ní confirmation lọ tá a lè sọ. Wọ́n náà àwọn míì gan wọ́n mọ́ ọmọ wọn tó ń pàdánù. Ọlọ́run kó dáríjì mí, mi sọ pé ó rí bẹ́ẹ̀. A gbọ́ ni nǹkan tá a bá dẹ̀ gbọ́ tí a ò lẹ́rìí, a lè fìdí ẹ̀ múlẹ̀. Ẹ́ ọmọ Yorùbá, a kú oríire o, wípé kí ni a léèyàn bíi bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Audio méjì ní audio yẹn, méjì ní audio yẹn, but eléyìí tí ń gùn jù. Fún ìdí èyí ńkọ́, ẹ̀yin tẹ́ bá support pé kí n play kejì, ẹ kọ síbẹ̀ pé continue. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ká stop ẹ̀ báyìí, kí n lọ ṣe fídíò míì, so that á jẹ́ fídíò méjì, because ìkejì tí mo fẹ́ ṣe, tí mo fẹ́ play, òun gbogbo ni wọ́n pè ní eégún ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀. Kódà òun gan ló yẹ kí n fi bẹ̀rẹ̀, but tí bá fòun bẹ̀rẹ̀, àwọn èèyàn ní fẹ́ gbọ́ ilé tí mo play yìí. Méjèèjì náà ló wà important, wọ́n kọ́ wà important ju àwọn lọ ni. Fún ìdí èyí, ẹ ká kọ́ díẹ̀ díẹ̀ ka ìpolówó ọjà, kí n fìyẹn bí ẹnjìníà mi tí wọ́n bá data ta ní tó bá lè gbé jù báyìí lọ. Now, kó tó di pé a bọ́ sí ìpele, ẹ̀ka sáré ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàúlá Bitter Tea, ẹ̀yin náà ti gbọ́ olówó wọn, mo lè fọwọ́ wọn sọ̀yà. Ìwọ tó bá ní kidney problem, liver problem, prostate cancer, ìwọ tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yẹn kéré, kò lè kán lè gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ pè Láàúlá Bitter Tea. Ìwọ tó fẹ́ àdúdùn, tó fẹ́ pẹ́ lórí ẹ̀, kéèyàn máa gun orí ìyàwó ẹ̀ kó máa lò ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10 kan tí ò dáa ni, nígbà tí yàn tí wọ́n síta ni, ẹ pè Láàúlá Bitter. Lówó pọ̀ lówó pọ̀ ọ̀tọ̀ tí ò tó kankan, pé o fẹ́ kí ọmọkùnrin yẹn tóbi ju bóyá fẹ́ lọ, àwọn nǹkan kan wà, natural herbs tó máa lò tí ò dẹ̀ ní ní side effect láàrin 3-5 days, tí wàá lẹ́pẹ̀, tí wàá dúpẹ́ lọ́wọ́ wa, tó máa jẹ́ kó máa ṣe dáadáa, kó máa so kò ṣe bẹ́ẹ̀ là ń lọ. Ẹlẹ́kejì now, kó tó di pé màá bọ́ sí ìpele kejì tí mo ní bóyá kí n má play mọ̀ tẹ́lẹ̀ bọ̀, tí mo tún pé bóyá kí n play ẹ̀ fẹ́yìn tó lọ́ bá bùkún fún, ẹ support mi. Àwọn equipment tá a fẹ́ rà, ó tún ti lé ní 8 million báyìí, nítorí everyday ní ayé náírà polúkúmuṣu. Ọmọ Yorùbá, ẹ support mi, ẹ má wò mí níran. Ẹ ẹ̀yin náà wò fídíò yìí nísìnyí, ó ní audio kan tó yẹ kí n play bọ̀, torí pé n tó yẹ ká fi máa ṣiṣẹ́ kan, a fi ń ṣiṣẹ́ bíi mẹ́fà méje, ó dẹ̀ jẹ́ káwọn nǹkan yẹn tètè bàjẹ́. We need a lot of gadgets, ẹ jọ̀ọ́, bíi generator, mixer, drone, desktop computer tó jẹ́ gaming desktop tó ní high quality graphics card, external camera, recording camera, mixer, professional microphone, etc. Ẹ má wò mí níran, ẹ support Masbi TV. Kò sí nǹkan, every kobo count. Ení tere èjì tere, ẹ support mi. Fẹ́yìn tó lọ bá bùkún fún, 021 4168704 GTB, 0214168704 GTB. Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀. Kí ní tiwọ́ 30 minutes? Ẹ ká pàdé lórí second video kí n lè fi play ìtìmọ́lójé eégún tó kẹ́yìn ìgbàlẹ̀.